Fílípì orí ìkẹrin. Nítorí náà, ẹ̀yin ará mi olùfẹ́, tí mo ti ń ṣàfẹ́rí gidigidi, ayọ̀ àti adé mi, ẹ dúró ṣinṣin bẹ́ẹ̀ nínú Olúwa, ẹ̀yin olùfẹ́ mi. Èmi ń bẹ Euodia, mo sì ń bẹ Síńtíkè kí wọ́n ní inú kan náà nínú Olúwa. Mo sì bẹ̀ ọ́ pẹ̀lú bí alájọrù àjàgà mi tòótọ́, ran àwọn obìnrin wọ̀n-ọn-nì lọ́wọ́, nítorí wọ́n ń bá mi ṣiṣẹ́ pọ̀ nínú ìyìn rere, àti Klementi pẹ̀lú, àti àwọn olùbáṣiṣẹ́ mi ìyókù pẹ̀lú, orúkọ àwọn tí ń bẹ nínú ìwé ìyè. Ẹ máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo, mo sì tún wí, ẹ máa yọ̀. Ẹ jẹ́ kí ìpamọ́ra yín di mímọ̀ fún gbogbo ènìyàn. Olúwa ń bẹ nítòsí. Ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo, nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Àti àlàáfíà Ọlọ́run tí ó ju ìmọ̀ràn gbogbo lọ yóò ṣọ́ ọkàn àti èrò yín nínú Kristi Jésù. Ní àkótán, ará, ohunkóhun tí í ṣe òótọ́, ohunkóhun tí í ṣe ọ̀wọ̀, ohunkóhun tí í ṣe títọ́, ohunkóhun tí í ṣe mímọ́, ohunkóhun tí í ṣe fífẹ́, ohunkóhun tí ó ní ìròyìn rere, bí ìwà títọ́ kan bá wà, bí ìyìn kan bá sì wà, ẹ máa gba nǹkan wọ̀nyí rò, nǹkan wọ̀n-ọn-nì tí ẹ̀yin ti kọ́, tí ẹ̀yin sì ti gbà, tí ẹ̀yin sì ti gbọ́, tí ẹ̀yin sì ti rí lọ́wọ́ mi, ẹ máa ṣe wọ́n, Ọlọ́run àlàáfíà yóò sì wà pẹ̀lú yín. Ṣùgbọ́n èmi yọ̀ gidigidi nínú Olúwa pé àsìwá àsìbọ̀ èrò yín tún sọjí fún mi, èyí tí ẹ ti ń rò nítòótọ́, ṣùgbọ́n ẹ̀yin kò ní àkókò tí ó wọ̀. Kì í ṣe pé èmi ń sọ nítorí àìní, nítorí pé ipòkípò tí mo bá wà, mo ti kọ́ láti ní ìtẹ́lọ́rùn nínú rẹ̀. Mo mọ bí a ti ṣe di rírẹ̀ sílẹ̀, mo mọ bí a ti di pípọ̀ lí ohunkóhun àti lí ohun gbogbo. Mo ti kọ́ àṣírí àti máa jẹ àjẹyó àti láti wà lí àìjẹ, láti máa ní àníjù àti láti ṣe aláìní. Èmi lè ṣe ohun gbogbo nínú Kristi, ẹni tí ń fi agbára fún mi. Ṣùgbọ́n ẹ̀yin ṣeun gidigidi ní ti pé ẹ̀yin ṣe alábápín nínú ìpọ́njú mi. Ẹ̀yin pàápàá sì mọ̀ pẹ̀lú, ẹ̀yin ará Fílípì, pé ní ìbẹ̀rẹ̀ ìyìn rere, nígbà tí mo kúrò ní Makedonia, kò sí ìjọ kan tí ó bá mi ṣe alábápín ní ti gbígbà àti fífúnni, bí kò ṣe ẹ̀yin nìkan ṣoṣo. Nítorí ní Tẹsalóníkà gidi, ẹ̀yin ránṣẹ́, ẹ sì tún ránṣẹ́ fún àìní mi. Kì í ṣe nítorí tí èmi ń fẹ́ ẹ̀bùn náà, ṣùgbọ́n èmi ń fẹ́ èso tí yóò máa di pípọ̀ nítorí yín. Ṣùgbọ́n mo ní ohun gbogbo, mo sì ti di púpọ̀, mo sì kún nígbà tí mo ti gba nǹkan wọ̀n-ọn-nì tí a ti rán láti ọ̀dọ̀ yín wá lọ́wọ́ Epafroditu, ọrẹ olóòórùn dídùn, ẹbọ ìtẹ́wọ́gbà tí í ṣe inú dídùn gidigidi sí Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run àti Baba wa láé àti láéláé. Àmín. Ẹ kí olúkúlùkù ènìyàn mímọ́ nínú Kristi Jésù. Àwọn ará tí ó wà pẹ̀lú mi kí yín. Gbogbo àwọn ènìyàn mímọ́ kí yín, pàápàá àwọn tí í ṣe ti agbo ilé Kesari. Oore-ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa kí ó wà pẹ̀lú ẹ̀mí yín. Àmín.